À ń gbọ́ wípé àwọn kan ń sọ wípé ìgbésẹ̀ tí bàbá wa Ìgbòho Òòṣà, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé nípa ìbanilórúkọjẹ́ tí ààrẹ Gani Adams tí wọ́n bà olóyè Ìgbòho Òòṣà, tí wọ́n bà wọ́n lórúkọ jẹ́. Àwọn kan sọ wípé tí ó yẹ kí bàbá wa Ìgbòho Òòṣà, ó yẹ kí wọ́n gbé ààrẹ Gani Adams, ó yẹ kán gbé wọn lọ sí kóòtù ni. Bẹ́ẹ̀ àwọn kan sọ wípé kò yẹ kán gbé wọn lọ sí kóòtù, ó yẹ kí bàbá wa Ìgbòho Òòṣà, ó yẹ kí wọ́n kàn fi sosùn, kán fi para. Mo wá ń jáde, mo ń sọ fún àwa ìran Yorùbá, ẹ̀yin ò mọ̀ wípé ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀. Message mi lọ fún àwọn tí wọ́n bára wọn argue, nítorí pé tẹ́ bá lọ sórí ayélujára, ó náwọn group kọ̀ọ̀kan tó jẹ́ wípé àwọn èèyàn argue irú nǹkan báyìí wípé ó yẹ kí ǹjẹ́ ṣó yẹ kí bàbá wa olóyè Sunday Igboho, ǹjẹ́ ṣó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams, lórí ọ̀rọ̀ tó sọ nípa bàbá wa olóyè Sunday Igboho. Àwọn kan sọ wípé ó yẹ kán gbé ìgbésẹ̀, àwọn kan sọ wípé ó yẹ kí bàbá wa olóyè Sunday Igboho, ó yẹ kí wọ́n fi sosùn, kí wọ́n fi para ni, kí wọ́n má sọ nǹkan kan. Message mi lọ sọ́dọ̀ irú àwọn tó bá ń ronú báyìí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Ẹ̀yin ò mọ̀ wípé ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣe rí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams tí wọ́n sọ, ọ̀rọ̀ ńlá ni. Ìwọ tó ò bá tí ì lọ gbọ́rọ̀ yẹn, ìwọ tún lọ tún ọ̀rọ̀ yẹn gbọ́, kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ẹ̀yin ò mọ̀ wípé àwọn family bàbá wa Bọ́lá Ìgè wọ́n wà láyé. Àwọn ọmọ tí bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n bí, àwọn ọmọ náà wà nílé ayé. Gbogbo ọ̀rọ̀ ńlá tí Ìbà Gani Adams tí wọ́n sọ, gbogbo àwọn ẹbí wọn gbọ́. Tó bá di ọ̀la ọ̀la ọ̀la, ojú wo lẹ fẹ́ kán máa fi wo ẹbí ọmọ Adéyẹmọ? Tó bá di ọ̀la ọ̀la ọ̀la, ó máa wà nínú ìtàn wípé Ìgbòho Òòṣà òun ló pa bàbá wa Bọ́lá Ìgè. Ṣẹ́yìn ò mọ̀ wípé ó máa wà nínú ìtàn ni? Òun ni bàbá wa Ìgbòho Òòṣà, òun ni wọ́n ṣe gbọ́dọ̀ gbégbésẹ̀, nítorí wípé àwa mọ̀, àwa ọmọ Yorùbá, àwa ọmọ ọkọ, a mọ̀ wípé àràbó ni, irọ́ náà ń pa mọ́ olóyè Sunday Ìgbòho, àwa mọ̀. Ṣùgbọ́n ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀, nítorí pé ọ̀rọ̀ ńlá ni ààrẹ Gani Adams, ọ̀rọ̀ ńlá náà sọ jáde ẹ̀ẹ́n, nítorí pé ibi tẹ́nu wá dé ẹsẹ̀ ò débẹ̀ yẹn, òun ló fa ìgbésẹ̀ tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n gbọ́dọ̀ gbé. Kí ni ìgbésẹ̀ náà? Ni wípé wọ́n gbọ́dọ̀ gbé ààrẹ Gani Adams, wọ́n gbọ́dọ̀ gbé wọn lọ sí court. Bóyá ààrẹ Gani Adams, bóyá àwọn náà dẹ̀ ní ẹ̀rí lọ́wọ́, bóyá nǹkan táwọn náà tó ń jáde lẹ́nu wọn yẹn, bóyá ó dá wọn lójú, wọ́n á lọ rò ní court. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Kò sẹ́ni tí òfin Nàìjíríà ò lè mú. Ò bá jẹ́ president, ò bá jọba, tó bá rò pé olóyè ńlá kan ni ẹ́ nílẹ̀ Yorùbá, òfin Nàìjíríà máa gbé ọ. Kò sẹ́ni tó kọjá òfin. Pé tòótọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́rọ̀ tán sọ tó dá wọn lójú, wọ́n á rò ń kóòtù. Ò bá ìjọba, even president, ìdàjọba máa mú. Kò sẹ́ni tó ga jù ìjọba lọ. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, wọ́n á lọ ro tẹnu wọn kóòtù náà. Ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho gbé, ìgbésẹ̀ gidi ni láti wẹ̀, láti yán kànkàn nítorí àwọn ọmọ wọn, nítorí àwọn ọmọ wọn, nítorí ọ̀la. Ẹ̀yin ò mọ̀rọ̀ ńlá tí ààrẹ Gani Adams, ẹ mọ̀rọ̀ ńlá tó jáde lẹ́nu wọn ni ọ̀rọ̀ wípé wọ́n pa èèyàn mà ní. Òun ni ọ̀rọ̀ mi ṣe ń lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń ronú wípé kí bàbá yẹn bóyá kó má gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ńláńlá tí ààrẹ Gani Adams tí wọ́n sọ jáde. À kò dáa tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọn ò bá tètè wẹra wọn mọ́ báyìí. Ó ní ìjáde tèmi jáde wípé Ìbà Gani Adams, nǹkan tó wà ńlẹ̀ yìí ó sì látúnṣe. Kò sí nǹkan tí ò látúnṣe láyé. Gbogbo nǹkan tí Elédùmarè dá sílé ayé náà ló látúnṣe.
Ìbà Gani Adams, kò sí bá a ṣe mọ̀ ọ́n rìn láyé ìtorí òní mì, ẹnu máa ń gbéyàn nígbà míì. Bóyá nígbà tẹ́ ẹ sọ, bóyá ẹnu ló gbé yín, ẹ jáde kẹ́ ẹ sọ fún gbogbo ayé wípé à èmi ààrẹ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, ọ̀rọ̀ tí mo sọ tí gbogbo ayé gbọ́, message yẹn tó ti lọ káàkiri, tó ti lọ fà o, ẹnu ló gbé mi o, mi ò mọ̀ mọ̀ o. Tẹ́ ẹ bá jáde tí gbogbo ayé dẹ̀ ti mọ̀ wípé à irọ́ lẹ pa o, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ẹnu ló gbé yín o, ó ti tán. Ṣùgbọ́n nǹkan tó bá mú Ìbà Gani Adams tí wọn ò bá lè jáde kí wọ́n ṣe nǹkan tí mo sọ yìí, kí wọ́n jáde wípé gbogbo ọ̀rọ̀ táwọn sọ nípa olóyè Sunday Igboho, ẹnu ló gbé àwọn o, kò sí wàhálà wọn, olóyè Sunday Igboho ní láti ẹ̀ṣẹ̀ máa gbé wọn lọ sí kóòtù mọ́, nítorí wípé ọ̀rẹ́ la máa ń wá kọ̀rẹ́, a kì í wọ́ta kọ́ta. Kí ni mo sọ? Ọ̀rẹ́ la máa ń wá kọ̀rẹ́, a kì í wọ́ta kọ́ta. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams tí wọ́n sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Nǹkan tó bá mú ààrẹ Gani Adams tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀, a jẹ́ wípé wọ́n sọ fún gbogbo ayé wípé tòótọ́ ni nǹkan táwọn sọ nìyẹn. Wọ́n ń jẹ́ kó yé gbogbo ayé wípé apààyàn lolóyè Sunday Igboho nìyẹn. Nǹkan tó bá ti wá mú wọn tí wọ́n lè jáde láti sọ wípé à ẹnu àwọn ẹnu ló gbé àwọn o, àwọn ò mọ̀ọ́mọ̀ o, à tí wọ́n bá ti lè ṣe é, olóyè Sunday Igboho wọ́n nídìí láti wẹ̀ kí wọ́n yán kànkàn, kí wọ́n gbé wọn lọ sílé ẹjọ́, kánjọ lọ rò nílé ẹjọ́. Gbogbo iṣẹ́ lọ́rọ̀ tí mo ń sọ yìí, bó ṣe ń lọ káàkiri orí ayélujára káàkiri nìyẹn o. Àwọn kan ń sọ wípé ẹ ẹ bàbá ẹ, àwọn kan sọ wípé Ìbà Gani Adams, wọ́n ní ẹnu ló gbé wọn pé kinní kan. Àwọn kan sọ wípé ó yẹ kí Ìbà Gani Adams, at least oyè tán jẹ nílẹ̀ Yorùbá, kì í ṣe irú ẹnu wọn ló yẹ kí irú ọ̀rọ̀ kàbìtì kàbìtì báyẹn kó ti jáde. No, tó bá tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ normal kékeré, gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Ìgbòho Òòṣà, ẹ̀sùn ńlá ni. Wọ́n tún sọ débi wípé àwọn máa ń rán olóyè láti lọ, àwọn olóṣèlú máa ń rán olóyè níṣẹ́ burúkú. Àwọn èèyàn, kò sí èèyàn tó máa gbọ́rù nǹkan báyẹn ẹ̀ tínú ẹ̀ máa dùn. Wọ́n fẹ́ ojú burúkú náà máa fi wo olóyè, wọ́n á máa rò wípé apààyàn ni. Òun la ṣe ń sọ wípé fún gbogbo ẹ̀yin tẹ́ ń hágíù, tẹ́ ń wò, tẹ́ ń wo ọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ yẹn rú yín lójú, ẹ̀yin náà fabẹ́rẹ́ gúnra yín ẹ̀ẹ́kẹ́ tó fi gún ọmọ làkejì yín. Tó bá jẹ́wọ́ ni kẹ́nìkan jáde kó sọ pé lágbájá tó kú o, ìwọ ló pa. Imagine, àwọn ẹbí bàbá wa Bọ́lá Ìgè wọ́n wà láyé. Kí lẹ fẹ́ káwọn ẹbí yẹn máa rò? Ojú wo lẹ fẹ́ ká máa fi wo olóyè Sunday Igboho? Ẹ jẹ́ ká sọ jìnnà, ojú wo náà fẹ́ máa fi wo olóyè Sunday Igboho? Ọ̀rọ̀ ńlá ni Ìbà Gani Adams, ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu wọn. Bóyá wọ́n dẹ̀ ní proof, kán wá proof ẹ̀ kí gbogbo ayé lè mọ̀.